Black Friday, Black Friday, Black Friday! Ah, Black Friday sale kò tí ì ṣẹlẹ̀ yìí. Eléyìí ni fún ìgbà àkọ́kọ́ ní Mojololúwa Textile. Ẹ́ ó lè yàtọ̀ sí àwọn tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. A wá ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ wa àti olùbárà Mojololúwa Textile wípé kẹ́ ẹ máa bọ̀ ní kíákíá ní on the 29 November, oṣù táwa yìí, sí December 6, kilometre 46, Lekki Ẹ̀pẹ́ Express Road. Oh my God, ó máa loud gan. Fi àsìkò yìí dá gbogbo èèyàn olùbárà wa lójú wípé tí ẹ bá wá ní ọjọ́ tá à ń sọ yìí, November 29, láti wá bá ara àwọn ọjà Black Friday tá à ń sọ yìí, ẹ máa rẹ́rìn lọ lé ní. Black Friday, ẹ má kó fòyín kọjá o. Thank you. Olúwa la gbẹ́kẹ̀lé.